Audio Jungle. Audio Jungle.
Ẹ kú dédé àsìkò yìí àti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV lónìí tí ń ṣe ọjọ́ 13 oṣù karùn-ún ọdún 2023. Ìròyìn àpapọ̀ ohun la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ gbọ́ àwọn kókó èyí tí ń bẹ nínú rẹ̀. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti fọwọ́ lùyà pé ó kéré jù àwọn ọmọ Nàìjíríà tí ń bẹ lórílẹ̀-èdè Sudan tí wọ́n tó 2,246 níye làwọn ti kó padà wálé látàrí ogun tí ń jà rìnrìn lórílẹ̀-èdè Sudan. Àjọ elétò ìdìbò orílẹ̀-èdè Nàìjíríà ti forúkọ àwọn tó ń dupò ní ìpínlẹ̀ Kogi sípò gómìnà léde. Àjọ tí ń gbógun ti ìwà ìṣòwò kúmọkùmọ lórílẹ̀-èdè Nàìjíríà EFCC ti parí ìkìlọ̀ fún iléeṣẹ́ ìfowópamọ́ pátápátá àti àwọn òṣìṣẹ́ pàtàkì níbẹ̀ láti dẹ́kun àti máa dáwọ́ bo àwọn iléeṣẹ́ ńláńlá èyí tí wọ́n hu ìwà kò tọ́, àgàgà tí wọ́n hu ìwà ṣíṣòwò ìlú báṣubàṣu. Wàhálà tó ń ti ìdààmú bẹ́lẹ̀ lẹ́yìn ìgbà tí àwọn agbébọn lọ sí ìpínlẹ̀ Plateau gbẹ̀mí lẹ́nu olóyè nínú ẹgbẹ́ òṣèlú APC tóun tọmọ rẹ̀. Àwọn agbésùnmọ̀mí ti pa á láṣẹ fún àwọn ará ìlú tí wọ́n tó bíi 17 níye ní ìlú bíi mẹ́fà èyí tí ń bẹ ní ìpínlẹ̀ kan ṣo pé kí wọ́n tètè wá ṣiṣẹ́ lórí oko wọn, bí bẹ́ẹ̀ kọ́ wàhálà tó ń ti ìdààmú àti máa gbógun tì wọ́n yóò bẹ̀rẹ̀ láìpẹ́ jọjọ. Agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Odion Ighalo ló ti ran ikọ̀ rẹ̀ lọ́wọ́, ìyẹn Al Hilal, láti gbadé gẹ́gẹ́ bí ikọ̀ tí ń gbá bọ́ọ̀lù dáadáa lórílẹ̀-èdè Saudi Arabia. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram Gbàgede Ìmọ̀ _22. Ẹ̀yẹ má gbàgbé àti pè wá fún ìpolówó ọjà. Ìròyìn rèé lẹ́kùnrẹ́rẹ́. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti fọwọ́ lùyà wípé ó kéré jù àwọn ọmọ Nàìjíríà tí wọ́n tó 2,246 níye làwọn ti kó padà bọ̀ sórílẹ̀-èdè Nàìjíríà láti orílẹ̀-èdè Sudan níbi tí ogun ti ń jà ràìnràìn. Ìjọba orílẹ̀-èdè Nàìjíríà lẹ́tẹ̀nu àjọ tí ń rí sí ọ̀rọ̀ ọmọ Nàìjíríà èyí tí ń bẹ lókè òkun NIDCOM ni wọ́n fọ̀rọ̀ ìlédè látẹnu ọ̀gá àgbà tí ń rí sí fọ̀rọ̀ léde tó ń ti alukoro wọn, ìyẹn ọ̀gá àgbà Abdul Rahman Balógun. Níbẹ̀ ni wọ́n ní ṣàlàyé pé àwọn ọmọ Nàìjíríà làwọn ti ń kó wálé láti ọjọ́ kẹta oṣù tí a wà yìí, tí wọ́n sì ti tó 2,246 níye padà wá sórílẹ̀-èdè Nàìjíríà o. Wọ́n tẹ̀wájú pẹ̀lú ọ̀rọ̀ wọn wípé àwọn ọmọ Nàìjíríà lẹ́yìn tí àwọn kọ́kọ́ kó wọlé ní ọjọ́ kẹta ni wọ́n máa tó bí 94 níye. Wọ́n pé àwọn ọkùnrin tí ń bẹ lára wọn ni wọ́n máa tó bí 88, àmọ́ àwọn obìnrin jẹ́ 16 níye, tí wọ́n sì kó wọn lọ sí inú ọkọ̀ òfurufú èyí tí ó jẹ́ ti àwọn ọmọ ológun orílẹ̀-èdè wa Nàìjíríà. Àmọ́ tí àwọn ọmọ Nàìjíríà èyí tó tó 294 níye tí wọ́n sì wọkọ̀ òfurufú Air Peace padà láti lọ sí orílẹ̀-èdè Nàìjíríà láti orílẹ̀-èdè Egypt. Ọ̀gá àgbà Balógun ó tún tẹ̀wájú wípé ní ọjọ́ karùn-ún oṣù karùn-ún ọdún tá wà yìí làwọn kó àwọn ọmọ Nàìjíríà tí wọ́n tó 150 níye wọ ọkọ̀ òfurufú Tarco. Bẹ́ẹ̀ sì rèé, ní ọjọ́ kẹfà oṣù karùn-ún tá a tún wà yìí, àwọn tún kọ́ ọmọ Nàìjíríà tí wọ́n tún tó 91 níye wọnú ọkọ̀ òfurufú láti pápákọ̀ òfurufú èyí tí ń bẹ ní Sudan máa padà bọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n pe kódà àwọn ọmọ Nàìjíríà tí wọ́n tó 102 níye làwọn tún kókò ní pọ́ọ̀tì Sudan ní ọjọ́ Sunday èyí tó tẹ̀lé o. Ìròyìn fi ìdí rẹ̀ múlẹ̀ pé àwọn ọmọ Nàìjíríà èyí tí wọ́n tó 410 níye ni wọ́n wọkọ̀ òfurufú Max Air láti ibi tí wọ́n ń pè ní Asman. Wọ́n tẹ̀wájú pé àwọn ọmọ Nàìjíríà tí wọ́n tó tó bíi àwọn ọmọ Nàìjíríà èyí tí wọ́n tún tó bíi 322 níye làwọn náà tún wọkọ̀ òfurufú láti Aswan Airport ní ọjọ́ Sunday má padà bọ̀ sórílẹ̀-èdè Nàìjíríà o. Balógun pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀ ṣàlàyé pé àwọn ọmọ Nàìjíríà míì èyí tí wọ́n tún tó bí 133 níye làwọn tún kó sínú ọkọ̀ òfurufú níbi tí a ti ń rán ọmọ kéékèèké bíi 7 ń bẹ̀ pẹ̀lú àwọn ọmọ kéékèèké tí wọ́n tún ṣe bí bíi 9 níye. Ó pé àwọn ọmọ Nàìjíríà míì tí wọ́n tún tó bíi 46 níye làwọn tún kó sínú ọkọ̀ òfurufú pẹ̀lú àwọn ọmọ kéékèèké bíi 12 àti ọmọ tí wọ́n ṣẹ̀ bí bíi 41 níye. Ó pé àwọn wọ̀nyí ni wọ́n ti balẹ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà. Ó pé yàtọ̀ sí yẹn kọ́, àwọn tó kọ́ àwọn ọmọ Nàìjíríà bíi 103 níye sínú ọkọ̀ òfurufú láti Tarco Airline èyí tí wọ́n padà bọ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà láti Port Sudan. Ó pé àwọn wọ̀nyí ni wọ́n tún wọkọ̀ òfurufú padà dé ní ọjọ́ Thursday ọ̀sẹ̀ tí a wà yìí. Wọ́n pé àjọ NEMA ni wọ́n ṣetán láti bẹ̀rẹ̀ sí ní ṣàlàyé iye èèyàn pàtó táwọn náà ti gbàlejò rẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ẹni tó jẹ́ ọ̀gá àgbà Dábìrì Èrèwà fún àjọ NIDCOM ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé ogunlọ́gọ̀ àwọn ọmọ Nàìjíríà tí wọ́n tó 2,246 níye làwọn ti gbàlejò wọn padà sórílẹ̀‐èdè Nàìjíríà látàrí ogun tí ń jà wìnwìn ní orílẹ̀‐èdè Sudan. Àjọ elétò ìdìbò orílẹ̀-èdè Nàìjíríà INEC wọ́n ti fi ìdí ọ̀rọ̀ múlẹ̀ báyìí pé àwọn tí ń bọ́ta láti bẹ̀rẹ̀ sí sọ pé ó wù àwọn náà láti dupò gẹ́gẹ́ bí gómìnà ní ìpínlẹ̀ Kogi làwọn ti forúkọ wọn sílẹ̀ o síta fún ọmọ Nàìjíríà láti ríkà o. Wọ́n pé àwọn tí wọ́n sọ pé ó wù àwọn láti dupò nínú ètò ìdìbò tí ń bọ̀ lọ́nà lọ́jọ́ 11 oṣù kọkànlá ọdún tí a wà yìí tí ìpínlẹ̀ Kogi làwọn ti forúkọ wọn síta. Ẹni tó jẹ́ ọ̀gá àgbà fún fífọ̀rọ̀ léde àti rí i pé wọ́n kọ́ àwọn ọmọ Nàìjíríà lẹ́kọ̀ọ́ lórí ètò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Festus Okoye, òun ló fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ní àwọn ìpínlẹ̀ bíi Bayelsa, Kogi làwọn ti fi ìdí rẹ̀ múlẹ̀ fẹ̀kẹ̀tẹ́lẹ̀ pé àwọn ṣetán láti fi àwọn gbogbo àwọn tó wù wọ́n láti díje dupò síta o. Ẹni tí ó jẹ́ ọ̀gá àgbà Festus fi ìdí rẹ̀ múlẹ̀ pé ìpínlẹ̀ Imo, Bayelsa àti Kogi ni wọ́n yóò tún ṣe ètò ìdìbò tiwọn ní ọjọ́ 11 oṣù kọkànlá ọdún táwa yìí o. Ìròyìn fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn tó wù wọ́n láti sọ pé àwọn náà fẹ́ dupò ní ìpínlẹ̀ Kogi òun náà ni Ọláyínká Braimoh láti ẹgbẹ́ òṣèlú Action Alliance, nígbà tí Simon Ogu tí ó jẹ́ ẹni tí yóò jẹ́ igbákejì rẹ̀. Wọ́n pé ẹni tí ó tún sọ̀rọ̀ tó sì fọ ọwọ́ tiẹ̀ náà sókè òun náà ni Lékè Abẹ́jídé láti ẹgbẹ́ òṣèlú ADC, nígbà tí ẹni tó jẹ́ ọmọ ẹnì kejì rẹ̀ jẹ́ Dauda Ismail náà sọ pé òun náà yóò jẹ́ igbákejì rẹ̀. Wọ́n pè láti ẹgbẹ́ òṣèlú PDP láti ní Sẹ́nẹ́tọ̀ Dino Melaye tóun ti Abibat Mohammed Dean. Wọ́n pé àwọn méjèèjì ni wọ́n yóò dupò gẹ́gẹ́ bí gómìnà àti igbákejì ní ìpínlẹ̀ Kogi. Ìròyìn tún fi ìdí rẹ̀ múlẹ̀ wípé Mubarak Musa láti ẹgbẹ́ òṣèlú NNPP pẹ̀lú ẹnì kejì rẹ̀ Tẹ̀nímù Idris náà nawọ́ sókè láti dupò gẹ́gẹ́ bí gómìnà àti igbákejì. Wọ́n tẹ̀wájú wípé Ọ̀kẹ́mẹ́ Àdéjọ láti ẹgbẹ́ òṣèlú Labour Party pẹ̀lú ẹnì kejì rẹ̀ Òchẹ́jà Ẹ̀dọ́gbọ̀ náà nawọ́ sókè láti dupò gẹ́gẹ́ bí gómìnà àti igbákejì rẹ̀ ní ìpínlẹ̀ Kogi. Ìròyìn tún fi ìdí rẹ̀ múlẹ̀ pé Alhaji Usman Ahmed Òdòdó láti ẹgbẹ́ òṣèlú APC pẹ̀lú igbákejì rẹ̀ náà tún nawọ́ sókè àti dupò gẹ́gẹ́ bí gómìnà àti igbákejì ní ìpínlẹ̀ Kogi. Àjọ tí ń rí sí ṣíṣòwò kúmọkùmọ lórílẹ̀‐èdè Nàìjíríà ti bẹ̀rẹ̀ sí nà ká lébù bẹ̀rẹ̀ sí sọ fún àwọn báǹkì báǹkì pátápátá, ìyẹn iléeṣẹ́ ìfowópamọ́, láti ṣọ́ọ̀ṣe lórí dídáàbòbò àwọn tí ó jẹ́ oníbàárà wọn lórí ṣíṣòwò ìlú lọ́nà tí ò tọ́ àti wíwá ọ̀nà tí ò tọ́ èyí tó lòdì sí òfin pátápátá lórílẹ̀‐èdè Nàìjíríà o. Àjọ èyí tí ń rí sí ṣíṣòwò kúmọkùmọ lórílẹ̀‐èdè yìí látẹnu ọ̀gá àgbà èyí tí ń bẹ ní ìpínlẹ̀ Kwara tó ti Kogi, Michael Ezekwe, ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ lákòókò tí wọ́n ń bá àwọn òṣìṣẹ́ àjọ EFCC sọ̀rọ̀ pẹ̀lú àwọn òṣìṣẹ́ èyí tí ń bẹ ní iléeṣẹ́ ìfowópamọ́ pátápátá lórílẹ̀‐èdè Nàìjíríà pé kí wọ́n nílò láti ṣọ́ọ̀ṣe lórí ìwàkiwà èyí tí wọ́n wò láwọn iléeṣẹ́ ìfowópamọ́, àgàgà bí wọ́n ti ń dáàbòbò àwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ àti àwọn tí ó jẹ́ oníbàárà èyí tí ń bẹ ní báǹkì lórílẹ̀ Nàìjíríà. Wọ́n pé ní kété tí wọ́n bá ti ṣàkíyèsí wípé oníbàárà kan ni ó ń hu ìwà kò tọ́ pẹ̀lú báǹkì rẹ̀ láti rí pé ó kówó olówó sápò tirẹ̀ lẹ́yìn tí ń ṣe tirẹ̀ ní kí wọ́n tètè sọ fún àjọ EFCC káwọn lè tètè gbé ìgbésẹ̀ èyí tó tọ̀nà. Àjọ EFCC pẹ̀lú ọ̀rọ̀ wọn ètò jáde láti ẹnu ọ̀gá àgbà Nzekwe, níbẹ̀ ni wọ́n ti ń fi ìdí rẹ̀ múlẹ̀ pé ẹnikẹ́ni èyí tí wọ́n bá bá wípé ó hùwà kò tọ́ láti fa wàhálà àbí rògbòdìyàn àbí kówó olówó mì látara lo báǹkì míì ní ọwọ́ yóò tètè tẹ̀ pẹ̀lú òfin o. Wọ́n pé àwọn báǹkì ni wọ́n kọ́ tẹ̀lé òfin èyí tí àti àlàkalẹ̀ èyí tí àjọ EFCC pẹ̀lú iléeṣẹ́ ìfowópamọ́ àgbà tó gbé kalẹ̀ fún wọn láti máa lò kí wọ́n lè máa ṣiṣẹ́. Ìbẹ̀rùbojo bẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Plateau ní kété tí àwọn agbébọn gbẹ̀mí olóṣèlú láti ẹgbẹ́ òṣèlú APC tòun tọmọ rẹ̀ ní ìjọba ìbílẹ̀ Mangu. Ìròyìn ti fìdí rẹ̀ múlẹ̀ pé olóṣèlú àgbà kan, John Mekau, òun ni àwọn agbébọn ti gbẹ̀mí lẹ́nu rẹ̀ àti ọmọ rẹ̀ àgbà ní ìjọba ìbílẹ̀ Mangu, lẹ́yìn tí ó jẹ́ adarí àgbà nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress níbẹ̀, APC. Àgbọ́ wípé olóṣèlú yìí làwọn agbébọn lọ sílé rẹ̀ èyí tó wà lábúlé Búrẹ́ èyí tí ó ń bẹ ní wọ́ọ̀dì Alẹ́ ní ìjọba ìbílẹ̀ Mangu. Wọ́n pe aya rẹ̀ èyí tí wọ́n yìnbọn fún pẹ̀lú ọmọ rẹ̀ kan tí wọ́n yìnbọn fún lẹ́sẹ̀ àti ikùn ni wọ́n sì ń gbà tọ́jú lọ́wọ́lọ́wọ́. Ìròyìn jẹ́ kó di mímọ̀ wípé inú ilé ìwòsàn èyí tí ń bẹ ní ìjọba ìbílẹ̀ Mangu náà ni aya àtọmọ náà sì wà. Ẹni tó jẹ́ adarí ní ìlú yìí, Dan Mangu, ó fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ní dédé aago 8 alẹ́ ní àwọn atiláwí agbébọn wọ ìlú Búrẹ́wá tí wọ́n sì bẹ̀rẹ̀ sí yìnbọn ní ọjọ́rú ní ọ̀sẹ̀ táwa yìí o. Ó pé àwọn tí ó jẹ́ Fúlàní darandaran bíi 60 níye ni wọ́n wọ ìlú Mangu ní dédé aago 8 ìrọ̀lẹ́ alẹ́ níbi tí wọ́n ti bẹ̀rẹ̀ sí yìnbọn sókè sódò. Ó pé ilé olóyè ni wọ́n lọ, níbẹ̀ ni wọ́n ti lọ gbẹ̀mí lẹ́nu rẹ̀ ní inú pálọ̀ níbi tó jókòó sí tí wọ́n sì yìnbọn fún ọmọ rẹ̀ kan lẹ́sẹ̀ tó sì yìnbọn fún aya rẹ̀ náà níkùn. Ó pé àmọ́ olóyè àti ọmọ rẹ̀ kan ni wọ́n ti padà jọlọ́run nípè. Wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ pé gbogbo wàhálà ọ̀hún ti rí wá pé báyìí ní ìjọba ìbílẹ̀ Mangu, àmọ́ olóyè John àti ọmọ rẹ̀ ni wọ́n ti padà sin lánàá àlánàá. Nínú ìròyìn míì, àwọn agbébọn ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní dúnkokò mọ́ àwọn ará ìlú bíi 17 níye ní àwọn ìlú tó tó bíi 6 wípé dandan gbọ̀n ni fún wọn láti bẹ̀rẹ̀ sí wá ràn wọ́n lọ́wọ́ kí wọ́n lè kó èrè oko wọn jáde, bí bẹ́ẹ̀ kọ́ wọn yóò kọlù wọ́n ní ìlú wọn bíi 6 èyí tí wọ́n mẹ́nubà. Wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ní ìpínlẹ̀ Zamfara ní tí ìlú kan tí wọ́n pè ní Kachalla Bello Kaura náà ni àwọn agbébọn ti bẹ̀rẹ̀ sí ní dúnkokò mọ́ wọn níbẹ̀. Ìròyìn fi ìdí rẹ̀ múlẹ̀ pé àwọn tí ó jẹ́ agbébọn yìí ni wọ́n lọ sí ìlú kan tí wọ́n pè ní Bagega èyí tí ń bẹ ní Anka ní ìjọba ìbílẹ̀ Anka èyí tó wà ní ìpínlẹ̀ Zamfara. Wọ́n pé àwọn wọ̀nyí ni wọ́n bẹ̀rẹ̀ sí ní dúnkokò mọ́ àwọn ará ìlú bíi 17 níye wípé dandan gbọ̀n ní fún wọn láti wá ṣiṣẹ́ lórí oko wọn, bí bẹ́ẹ̀ kọ́ àwọn yóò ṣe ìkọlù sí ìlú bíi 6 níye èyí tí wọ́n wà. Àgbọ́ wípé ìlú wọ̀nyí níbi tí Kaura tí ó ti gbàjọba níbẹ̀ náà ni ẹni tó jẹ́ ògbóǹtarì agbésùmọ̀mí tẹ́lẹ̀ kan, Alhaji Shadari, lẹ́yìn tí òun náà ń bẹ níbẹ̀ tẹ́lẹ̀ ní àwọn ọmọ ológun ti gbẹ̀mí lẹ́nu tóun ní oṣù kínní ọdún 23 lákòókò tí wọ́n gbé Operation Hadarin Daji kalẹ̀. Àgbọ́ nínú ìròyìn wípé àwọn agbésùmọ̀mí wọ̀nyí ni wọ́n gbẹ̀mí lẹ́nu wọn lẹ́yìn ìgbà tí wọ́n fi orúkọ Shadari sára àwọn agbésùmọ̀mí 19 èyí tí iléeṣẹ́ ológun forúkọ wọn síta tẹ́lẹ̀ lọ́dún tẹ̀wá yìí lóṣù kínní. Wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ pé àwọn agbésùmọ̀mí lẹ́yìn tí Kachalla Bello Kaura tó léwájú fún ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní pa á láṣẹ fáwọn ará ìlú bíi 17 níye èyí tí wọ́n lọ fi lẹ́tà ránṣẹ́ sí pé dandan gbọ̀n ní kí wọ́n fi ìlú wọn sílẹ̀ má bọ̀ wá sí ìlú Kàwáyé níbi tí ọ̀gá àgbà yìí wà láti bẹ̀rẹ̀ sí ní máa ṣiṣẹ́ fún níbẹ̀ o. Wọ́n pé ní àárín ọjọ́ kẹfà oṣù karùn-ún sí ọjọ́ keje ni wọ́n bẹ̀rẹ̀ sí ní ránṣẹ́ tí wọ́n pé kí wọ́n tètè máa bọ̀ wá ràn lọ́wọ́ láti kó èrè oko rẹ̀ kó lórí oko kó náà lè láǹfààní láti tà àti láti rà o. Wọ́n pé àwọn ìlú lẹ́yìn tí wọ́n ṣetán àti ṣe ìkọlù sí náà ní Màkàkárí, Túnké, Duhuwa àti Kẹ́sà. Wọ́n pé àwọn wọ̀nyí ló ń bẹ ní ìlú Bagega èyí tó wà ní ìjọba ìbílẹ̀ Anka ní ìpínlẹ̀ Zamfara. Nínú ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà tí ń gbá bọ́ọ̀lù fún ikọ̀ Super Eagles, Odion Ighalo, ó ti rọ ikọ̀ rẹ̀ lọ́wọ́, ìyẹn Al Hilal, láti rí wípé wọ́n gba ife ẹ̀yẹ ti Saudi, ìyẹn tí ó jẹ́ ti ọba ń bẹ̀. Ìròyìn fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ikọ̀ Al Hilal ló ti padà fi àgbà hàn ti Al Wahida nínú ìdíje tó wáyé lánàá. Wọ́n pé Al Hilal àti Al Wahda ni wọ́n kọ́ gbá àmì kan sámì kan fìkọ̀ tẹ́lẹ̀, ó di wọ́n padà gbá àmì 7-6 níbi tí Al Hilal ti fi àgbà hàn ti Al Wahda nínú ìdíje tó wáyé o. Agbábọ́ọ̀lù Ighalo la gbọ́ pé ó wọlé ní kété tó kù díẹ̀ kí wọ́n bẹ̀rẹ̀ ìfọsẹ̀wọnsẹ̀ ẹlẹ́ẹ̀kejì lórí pápá, àmọ́ ó gbìyànjú láti jẹ́ kí ikọ̀ Al Hilal èyí tó jẹ́ ikọ̀ tirẹ̀ kí wọ́n gba ife ti ọba èyí tó jẹ́ ti Saudi Arabia. Ọgbẹ́ ikọ̀ yìí ló ti gbà á tẹ́lẹ̀ láti ọdún 2020, àmọ́ tó láǹfààní láti gbà á lọ́dún 23 èyí tí a wà yìí. Ikọ̀ Al Hilal ni wọ́n jẹ́ ikọ̀ ẹlẹ́ẹ̀kejì èyí tí ó ti gba ife yìí jùlọ láàrin àwọn ikọ̀ tó ti gbà dáadáa nínú ìdíje tó wáyé lórílẹ̀‐èdè Saudi Arabia. Kò ní jù bá lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tá a mú wá fún yín. Ẹ má gbàgbé àtẹ̀lé wa lórí ipò YouTube, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook ńkọ́ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram Gbàgede Ìmọ̀ _22. Ẹ má wá gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Àmọ́ kí n tó máa lọ, ẹ gbọ́ àwọn kókó èyí tí ń bẹ nínú ìròyìn lẹ́ẹ̀kan sí i. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti fọwọ́ lùyà wípé àwọn ọmọ Nàìjíríà táwọn ti kó bọ̀ láti orílẹ̀-èdè South Sudan ló mà ti tó 2,246 níye padà bọ̀ sórílẹ̀-èdè Nàìjíríà látàrí ogun tí ń jà wìnwìn lórílẹ̀-èdè Sudan. Àjọ elétò ìdìbò orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ti forúkọ àwọn tí wọ́n ń dupò gẹ́gẹ́ bí gómìnà ní ìpínlẹ̀ Kogi léde. Àjọ tí ń rí sí ìṣòwò kúmọkùmọ lórílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti fọwọ́ lùyà pagi ìkìlọ̀ fún àwọn òṣìṣẹ́ tí ń bẹ nílé iṣẹ́ ìfowópamọ́ gbogbo láti ṣọ́ọ̀ṣe nípa dídáàbòbò àwọn tí ń ṣòwò kúmọkùmọ láwọn báǹkì báǹkì orílẹ̀-èdè Nàìjíríà. Nínú ìròyìn eré ìdárayá láti mú àfòyín níbẹ̀ wípé agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Odion Ighalo ló mà ti ran ikọ̀ rẹ̀ lọ́wọ́ Al Hilal láti fi àgbà àti Al Wahda pẹ̀lú àmì 7-6 nínú ìdíje tó wáyé lánàá, tó sì fún wọn láǹfààní láti gba ife gẹ́gẹ́ bí ọba láàrin àwọn akẹgbẹ́ wọn yòókù lórílẹ̀‐èdè Saudi Arabia. Kò ní jù bá lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tá a mú wá fún yín. Sọ́ní Sodiq Abiodun òun náà ló ti mú ìròyìn wá fún yín o. Tí dìgbà míì, ẹ̀ sì jẹ́ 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 o.
Audio Jungle. Audio Jungle.